Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hello, ẹ kú déédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín pé ọdún tuntun tí à ń wò lọ́la yìí, pẹ̀lú ògo Ọlọ́run, èmi àti yín là á jọ wọ inú ọdún tuntun yẹn nínú ìdẹ̀rùn àti ògo. Ọlọ́run ní ṣe wá ní ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dóṣù mẹ́fà. Ọdún yìí kò ní dì wá mẹ́rù lọ. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo máa ń sá fún tẹ̀yìn náà mọ̀. Mo máa ń sá fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan, maybe because of the age. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ kéèyàn náà sọ, kéèyàn máa wò pé àsórí òun ti dàrú ni, kí lòun bá débi eléyìí nígbà tí epo orí òun dàrú. Ọ̀rọ̀ Pẹ́là tí gbogbo èèyàn ti ń sọ lórí ayélujára, ẹ̀rù Ọlọ́run bà mí, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá kọ́ ẹ̀kọ́. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ ká fi ọ̀rọ̀ ẹni, ọ̀rọ̀ ara ẹni ṣe àríkọ́gbọ́n. Ọlọ́run ò ní jẹ́ ká fi ọ̀rọ̀ ara ẹni ṣe àríkọ́gbọ́n. Kì í ṣe pé mo fi ń yọ àwọn èdè tàbí ẹ̀yà tó ṣẹlẹ̀ sí nítorí pé kì í ṣe Yorùbá kọ́. Bọ́ àdúrà tí ọmọ Yorùbá máa ń ṣe ni pé ọ̀rọ̀ ara ẹni, Ọlọ́run má jẹ́ á fi kọ́gbọ́n, Ọlọ́run má jẹ́ á fọ̀rọ̀ ara ẹni ṣàríkọ́gbọ́n. Pé à, mo ti gbọ́n sìn, tó bá fi mọ́ èèyàn sọ pé mo ti gbọ́n sìn, ó mì pé ó ti gọ̀ tẹ́lẹ̀ nìyẹn, ó ti gọ̀ tẹ́lẹ̀ nìyẹn. So ọ̀rọ̀ ọmọkùnrin náà dẹ́rù bà mí gan-an, ó sì mú kí ẹ̀rù abiyamọ bà mí, ẹ̀rù abiyamọ bà mí gan o. Gbogbo ìwọ abiyamọ lọ́kùnrin lóbìnrin tí o ti bá wọn ṣe òwò ọmọ, ò ní rí ikú ọmọ o. Ikú ọmọ ò ní bá wọn rí o, ò ní mọ sàárè àwọn ọmọ ẹ o. Àtọkùnrin àtobìnrin nínú gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀ ní bá wọn mọ sàárè ọmọ o. Ṣé rí gbogbo ohun tó bá jọun, òun la máa ń fi wé ohun. Adigbọ́nà ń kújọ mí àwọn. Orúkọ níní ni mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. A madman, Ọlọ́run lè fún lórúkọ. Lẹ́ni tó ti ya wèrè, tó ti jájà, tí ò mọ ohun tó ń ṣe mọ́, Ọlọ́run lè fún orúkọ. Orúkọ is the least thing tọ́lọ́run lè fún yàn. Ẹnu ìgbà tí èmi náà dé sí di iṣẹ́ tíátà yẹn, àwọn àgbààgbà kan wà tí mo bá ń bẹ̀ tó jẹ́ pé lágboolé wọn, wọn ò mọ̀ wọ́n. Ká tó wá sọ̀rọ̀ pé wọ́n mọ̀ wọ́n ní stéètì wọn, tàbí wọ́n mọ̀ wọ́n lù wọn, tàbí wọ́n mọ̀ wọ́n ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ kì í ṣe nǹkan kan, Ọlọ́run ní ẹ wo, Ọlọ́run ní, Ọlọ́run ní fún yàn. Àwọn yẹn mi ò fi yọ̀ wọ́n, mo fi gbórúkọ Ọlọ́run ga látara wọn ni. Àwọn kan náà wà tán bí mi náà ń bẹ̀, àwọn ọmọ tán bí mi náà ń bẹ̀, tí mo lè ka 20, 30 years tí mo ti wà ń bẹ̀ kan tó dé.
Tó jẹ́ pé mi ò tó bàtà ẹsẹ̀ wọn kó lé ní. That is God for you. Bó ti wù Ọlọ́run ní. So ó máa ń yà mí lẹ́nu bí mo jẹ́ star tó bá kó síyàn lórí tàbó bá rúgbò yàn lójú. A non-entity could become a star. A non-entity could become a star. Ah, lẹ́nu ìgbà tí gbogbo wa jọ ń wo orí íńtánẹ́ẹ̀tì, a ti fìgbà kan rí ọmọbìnrin kan àtọmọkùnrin kan. Bóyá ọmọkùnrin ló ya wèrè ni o, bóyá obìnrin ló ya wèrè ni, but àwọn méjèèjì wèrè ni wọ́n lójú mi, tí wọ́n ń bára wọn ní àsìkò tí wọ́n sì yá tí wọ́n gbé sórí ayélujára. N rò pé country kan wà tí wọn ò ti ní rí. Wèrè sí ni, ó ti lórúkọ nìyẹn. Bá méjì lèèyàn lórúkọ, either kéèyàn ní dáadáa tàbí kéèyàn ní ní aburú. Ọ̀rọ̀ Peller yà mí lẹ́nu gan o, ṣùgbọ́n ìsásùn tí ò bá mọ̀ pé òun máa jẹ ata, tó bá dórí iná yóò máa sàrọ̀ sí ni. Tó bá dórí iná yóò máa sàrọ̀ sí ni. Ẹni tí kì í bá ṣe pé bówó ńlé ta ni àwọn fowó bàjẹ́ ni, kò pọ̀ nínú àwọn tí ó wà á tí ò rówó rí, tí ó wà á padà lówó, tí wọn ó gbé gẹṣin tí ò ní sọ̀pàkọ́lùkè. Tẹ́yìn èèyàn bá dẹ̀ ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, mo ti sọ fún èèyàn rí pé àwọn tí wọ́n máa ń ní wọ́n lọ so pokùnso yẹn, wàláì mi kì í dárò wọn láyé. Gbogbo wa ni mo máa ń sọ, mo ti sọ tó ẹ̀ márùn lórí YouTube, mi kì í bá wọn ṣèdárò wọn, torí pé kí ni mo fẹ́ bẹ́ẹ̀ ṣe, kí ni mo fẹ́ ṣèdárò tiẹ̀ sí? Nítorí pé mo mọ̀ pé ká ní ò tí ì ní opportunity àti parẹ́ báyìí bá wà wá pè mí, ìwọ tó lè gba ẹ̀mí ara rẹ, kí lẹ̀mí tèmi ti fẹ́ jẹ́ lójú? Ṣebí yàtọ̀ tó wà láàrin àwa àtàwọn tí wọn ó ké Allahu Akbar tí wọn ó gbọ́bẹ̀ léèyàn lọ́rùn wọn nìyẹn. Yàtọ̀ pé tipátipá làwa fi lè pa ẹ́ díẹ̀. Ó wà nírú ipò tó wà yẹn, o ní millions of followers. Àwa tá àti ẹ̀ tí ì ní 30,000 followers kan, a gbọ́dọ̀ ronú lọ́nà tó gbà ronú yẹn, torí ẹ̀rù ẹ̀ bà mí gan. Ẹ̀rù abiyamọ tó wá bà mí, àfi ká jèrè ọmọ o. Peller ò ro irú ikú tó o sọ pé o fẹ́ lọ kú yẹn, tó o bá wá gbabẹ̀ náà, tó o bá rọ̀run alákejì, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn òbí rẹ méjèèjì àti bàbá àti ìyá rẹ? Ò bá wọn rò ó. Gbogbo yín lẹ mọ bí wọ́n ṣe ń drag ìyá àti bàbá Mohbad. Wọ́n lùsì ọmọ wọn, kàkà ká pẹ̀tù sí wọn nínú, ká ṣàdúà fún wọn, kí Ọlọ́run ó jẹ́ kí àtúbọ̀tán wọn padà dáa, torí orí burúkú ni kóbi ó tojú kí ọmọ ó tojú òbí ẹ̀ rọ̀rùn. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe wọ́n yákayàka lórí íńtánẹ́ẹ̀tì. Bí tàwọn èèyàn ṣe rí nìyẹn. Kí ló mọ̀ tí ò bá ṣẹlẹ̀ sí ìyá àti bàbá rẹ tí ìwọ bá gbọ̀nà ọ̀run lọ in that form? Kì í ṣe gbogbo alábìàmọ ló lè bí ààrẹ. Ẹlòmíì, ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ hypertension ní ìyá tàbí bàbá. Hypertension dẹ̀ pààyàn kan kan náà ni, yóò pààyàn náà ni. Ẹlòmíì ó develop hypertension, ó lè má tó oṣù 2 tí kú. A dẹ̀ rí àwọn tí ó jẹ́ hereditary fún, tó jẹ́ pé wọ́n sì maintain ẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé àwọn ní àrùn yẹn lára. Irú ọmọ kí ni ìwọ jẹ́ torí Ọlọ́run? Àkọ́kọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ para rẹ̀, kí ló tó wàrà rẹ̀ lọ sétí odò? Kò wàrà rẹ̀ lọ sétí odò ńlá, Kó wá park, kó kàn sórí bẹ́ sínú omi. Tàbí kí ló ṣe tó kúkú rí tírélà tó ń bá eré bọ̀ burúkú kó kúkú jánà mọ́ lẹ́nu? Àwọn èèyàn rí pé content ló sì ń create. Èmi náà sì bá wọn rí bẹ́ẹ̀. Ọmọ tó bá ní láárí, whatever happened, kò ní lóun fẹ́ lọ gbẹ̀mí ara òun. Ọmọ tó bá gba ẹ̀mí ara rẹ̀, yóò ó lè gba ẹ̀mí bàbá tàbí ìyá tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n tàbí ọ̀rẹ́. Wọn ń ṣẹni tó yẹ kéèyàn bá ṣe rárá. Ṣe mọ̀ pé wọ́n ní àkọ́kọ́ ọrú ẹ̀kọ́ lélẹ́yìí, ó ti threatening lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé o rí ṣe náà títí dòní, sọ pé ọba ṣe tán wà á pẹ́ àwọn èèyàn. Ṣé ẹ tún ṣé ẹ á tún máa dọ́lọ̀ lẹ́bi pé ó fún ọ lórúkọ ni? Ṣé nígbà tó lọ́n fún ẹ lórúkọ yẹn, ṣé ká máa banújẹ́ pẹ̀lú àwọn òbí ẹ ni pé Ọlọ́run ò ọmọ àwọn eléyìí dè lórúkọ? Ṣé yẹ ká máa banújẹ́ ni, àbí ó yẹ ká máa kan sára sí wọn, ká máa fi oore ti ìyá àti bàbá tó bí ẹ, ká máa fi tọrọ fáwọn ọmọ wa? Ó bèṣù bẹ̀gbà. N tá a tún gbọ́ ni pé ọmọbìnrin yìí náà, wọ́n ní wọ́n ló drop ẹ̀. Ó wá ń sọ fún ó lọ para rẹ̀. Ẹni tí ó bá para rẹ̀ sọ yẹ kó sọ ní ẹ̀yìn èèyàn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń gbé gẹ́gẹ́gẹ́ jù lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo nǹkan tí ò yẹ kó lọ ló máa lọ, gbogbo ayé ló máa wò, gbogbo ayé ló máa wò. Èyí máa kọ́ àwọn òbí wa lọ́gbọ́n. Yorùbá sọ wípé orí àgbébọ̀ adìẹ lọ́jà ó sáré sí i. Tó bá jẹ́ pé ó ń yé ogún ó ń pogún, ó ń yé ọgbọ̀n ó ń pọgbọ̀n, aládìẹ ò ní tà á. Wàláì, aládìẹ ò ní tà á. So ó jẹ́ ohun ìbànújẹ́ fún òbí tọmọ bá lọ gbẹ̀mí ara ẹ̀. Ìbànújẹ́ ayérayé téèyàn ò lè bọ́nú ẹ̀ mọ́. Pàápàá jùlọ ẹni tó bá like ọmọ bí mi ṣe like ọmọ, èmi like ọmọ gan. Mo like kọ́lọ́run jẹ́ kí n jèrè ọmọ. Gbogbo ìwọ tó sàmì pé kí n jèrè ọmọ yẹn, ìwọ náà ó jèrè ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé rí, nígbà míì gbogbo ń tó bá ń dákọ̀ ní wúrà o. Gbogbo ń tó bá ń dákọ̀ ní wúrà o. Jarvis àbí kí ni wọ́n ń pè ọmọbìnrin? Mo bọ́ dúpẹ́ o. Mo bọ́ dúpẹ́ gan ni o. N tá a máa ń sọ lórí íńtánẹ́ẹ̀tì tí mo máa ń pe àwọn èèyàn ṣàkíyèsí ẹ̀rí ló tún délẹ̀ yìí. Ká ní Pẹ́là lọ rèé kú bẹ́yẹn, bí wọ́n balẹ̀ ayé ọmọ yẹn jẹ́ nìyẹn. Story tá à ń gbọ́ ń sìn wípé Pẹ́là gan ló do away pẹ̀lú ẹ̀. A ní ever gbọ́ ọmọ láyé. A ní ever gbọ́. Wọ́n máa ba ọmọ yẹn lórúkọ jẹ́ ni pé òun ló ṣekú pa Pẹ́là. Gbogbo ọ̀nà lọmọ yẹn gbà tẹríba fún ọ. Kí ló tó ń fẹ́? Àsìkò yìí èmi náà wá rí wípé nǹkan tí a fi máa ń lọ́lẹ̀ jù ní ilẹ̀ Áfíríkà yẹn, ó yẹ ká máa wá àtúnṣe díẹ̀díẹ̀ náà sí. Lótìítọ́, àwọn bàbá wa, àwọn ni aláṣẹ àwọn ìyá wa. Bọ̀ kò sí nǹkan tó gba àṣẹ kúrò lẹ́nu àwọn ìyá wa náà. Káwọn méjèèjì ọjọ́ advice ara wọn. Tí àwọn ìyàwó wa náà bá sọ̀rọ̀, ká má máa kó dànù, ká má rò pé ọ̀rọ̀ ọ̀dẹ̀ ni wọ́n sọ. Ká rò ó lẹ́ẹ̀mejì. Torí tó bá ìgbà tó kọjú sáwa yẹn, ẹ̀yìn ló kọ sáwọn. Ìgbà tó bá kọjú sóun náà, yọ kẹ̀yìn sáwa ni.
Tó tá a bá wá fẹ́ rí tó wà lójú ẹ̀ gangan gan, àfi ká béèrè lọ́wọ́ òun tàbí ká àláwọ̀ òun láti sọ fún wa. Wọ́n dẹ̀ sọ pé kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta tó ti máa dúró ìwé pẹ̀lú gẹ́yìí ní gẹ́yìí ní òtún rìn wá. Wẹ́ màálù ẹsẹ̀ ara rẹ̀ ní fi rìn lọ bí wọ́n ti gbọ̀bẹ tí wọ́n ti fọ̀bẹ dù lọ́rùn. Wọn bẹ́ lọ́rùn rẹ̀ fún ọmọ yẹn o. Bọ̀ mo fi ń sọ̀rọ̀ ni pé ẹsẹ̀ màálù ní ó rìn ní ó fi rìn débi tí wọ́n ti dù lọ́bẹ̀ lọ́rùn. Ní tí mò ń fojú wò nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí wọ́n pa wọ́n nípa àyà. Tọ́bọ̀ wá jẹ́ pé lóòótọ́ nìwọ náà ní òbí lóbìí tó fẹ́ kí gbẹ̀yìn òun ó dáa, tó fẹ́ kí inú òun ó dùn dálẹ́, òbí tó fẹ́ kí inú òun ó dùn dálẹ́, ó yẹ kí bọ́jẹ́ tóògùn tóògùn, ó yẹ kí wọ́n fi yọ ìfẹ́ rẹ̀ kúrò lọ́kàn rẹ̀. Torí níjọ́ tí ó bá pa ẹ́, bá a ṣe padà máa sọ náà ní pé à ìgbà tó ti di pé ó fẹ́ para ẹ̀ níjọ́ sí, ṣé kò yẹ kó náà ti mọ̀ pé ó lè pa òun? Ẹni tó bá fẹ́ para rẹ̀ lè pa anybody. Ṣé bí ilé ayé náà la wà nígbà tá a rí àwọn ọmọ tí wọ́n ń gbé ìyá wọn tán ń lọ pátá ń fi ṣèyàwó? Ilé ayé yìí la wà tá a ti rí àwọn ọmọ tán ń gbé bàbá wọn tán ń lọ pátá ń fi ṣèyàwó. Ilé ayé yìí la ti wà tá a ti rí àwọn tán ń gbé girlfriend wọn láwọn tí ẹ ti jọ dunnú síra yín, tí ẹ ti jọ ní àṣepọ̀ láìmọye ìgbà, tínú yín ń dùn síra yín, yóò sì mú wọn fi ṣe ètùtù ọlà. Ẹlòmíì ọmọ ọmọ ìyá ẹ, ẹlòmíì ọmọ iye kan ẹ. So kò sí nǹkan kan tó tuntun lábẹ́ ọ̀run mọ́. Àdúrà tí gbogbo wa ká máa ṣe ni pé, ah, ìwọ Ọlọ́run, má jẹ́ kí n gbé eegun eléegun o. Eegun eléegun ni Bella jẹ́ fún ọmọ yìí. Tí ò bá dẹ̀ ṣọ́ra, Ọlọ́run ò ní jẹ́ kó kíkà àbámọ̀ bọ́nú o. Àwọn òbí ẹ̀ ní ó ń ṣe mí láàánú, kọ́lọ́run má jẹ́ fojú sunkún ọmọ. Ọmọ tí wọ́n sọ pé bẹ́ẹ̀ náà ló wá sórí íńtánẹ́ẹ̀tì tí ń bú màmá ẹ̀, màmá tó bì ẹlẹ́kọ̀ọ́ta wa ní èlé ta ni èlé rúdì síbẹ̀. Ìlú wọn lẹ́rìí pé wọ́n kó gbájú fún ìyá ìyàwó wọn tàbí bàbá ìyàwó wọn. God forbid. Ọlọ́run ṣe rí, Ọlọ́run ní ìsorúkọ o. Tí ẹ̀dá bá ní orúkọ, Ọlọ́run ló fún o. Kò wá túmọ̀ sí pé tí a bá ti ní orúkọ yẹn, ká believe pé a ti dópin ayé. Àwọn kan ti lórúkọ yẹn tán ní mà. Bó bá tiẹ̀ wá ní dọjú orúkọ yẹn náà dọjú alẹ́, ó padà kú náà ni. Ó padà kú náà ni. Tí èèyàn bá ronú sí ọ̀rọ̀ ọmọ yìí dáadáa dáadáa dáadáa, tó bá jẹ́ pé traffic náà ní wá to that extent, ó túmọ̀ sí pé ó lè fẹ̀mí ìyàwó ẹ̀ wá traffic. Ó lè fi ẹ̀mí ìyàwó rẹ̀ wá traffic. Ẹnìkan mo fi orúkọ bò láṣìírí, n tó ya ẹ̀mí rẹ̀ dòní nìyẹn. Kò lówó lọ́wọ́, ó wá lọ bá ọba kan lẹ́kọ̀ọ́, mi fẹ́ dárúkọ ọba yẹn. Kódà cab ló gbé lọ, charter cab lọ ni, kò lówó tí èsì owó cab kan. Ó dẹ̀ sì mọ̀ pé tó bá ti dọ́dọ̀ kábíyèsí, kábíyèsí ó fún lówó, torí kábíyèsí máa ń fún lówó dáadáa. Ó wá dọ́dọ̀ kábíyèsí níjọ́ yẹn, ó wá béèrè pé ó wá kí àwọn olórí, àwọn olórí yìí, ọmọ tó rò náà lórúkọ dáadáa, ẹni ò sí láyé máa ń sìn mi ní dárúkọ ẹ̀, máa fọkọ̀ bọ̀ láṣìírí. Ṣùgbọ́n òun ti kú odò rẹ̀ ọ̀run lónìí. Bí n bá ń parọ́ mọ́ ẹlẹ́dẹ̀ẹ́ rí mi, torí wọ́n ló kù máa ń ríran wẹ̀. So.
Àwọn olórí wọn kí ó kí àwọn olórí. Bàbá bàbá ń kọ́ ni wọ́n rẹ̀ jù, ẹ bá mi jí wọn ni wọn. Bàbá yín, wọn kì í jí wọn tí wọ́n bá ń sùn, a kì í jí wọn tí wọ́n bá ń sùn, pé wọn fi àyè gba ẹnikẹ́ni láti wá dá oorun mọ́ wọn lójú. Ẹ dá oorun mọ́ wọn lójú ni, torí n tó gbé òun débi, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí kábíyèsí. Pé ìyàwó òun ń rọbí lọ́wọ́, ó sì kú toyúntoyún. Wọ́n fẹ́ operate ẹ̀ sìn, wọ́n fẹ́ gbé ọmọ jáde, òun ní kọ́bọ̀ mọ́, torí gbogbo tó nílò ti ná tán. Ẹ dákun, ntọ́ bá lè mú odidi èèyàn parọ́ ọrú yẹn, wọ́n fún àfọ́sí láti lọ jí kábíyèsí. Bí kábíyèsí tí mò ń sọ yìí tán bá ń gbọ́rọ̀ yìí, wọ́n mọ̀ pa wọn ni. Báwọn olórí wọn bá ń gbọ́rọ̀ yìí, wọ́n mọ̀ pa wọn ni. Ṣùgbọ́n yìí ní dárúkọ. Ṣùgbọ́n ara àwọn ọba tó máa ń ṣe dáadáa fáwọn òṣèré ni. Kò sí tán lè fún wa, kò sí, torí àkùrọ̀ wọn ti lómi ńlẹ̀ tẹ́lẹ̀ kí òjò tó rọ̀. So irú ẹ wo irú èyàn yẹn tó mú mi tó ya tó fa ìyapa láàrin èmi pẹ̀lú rẹ̀ nìyẹn. Torí téèyàn bá lọ parọ́ irọ́ yẹn against ara ẹ̀, ìwọ rèé, ọ̀fẹ́ yàwó lérí. Gbogbo àwọn tí wọ́n bímọ fún ọ, wọ́n tó méje. Tí wọ́n bá ti lóyún, wọn ò ti rí ẹ mọ́. Tó bá ti ní girlfriend, tó bá ti lóyún ni wọn tó rí ẹ mọ́. Mo fi ṣe àkàwé ni o, mo fi ṣàkàwé ni o. Ọ̀rọ̀ Pẹ́là yìí, téèyàn bá rò lọ síwájú, ó yẹ kéèyàn tún ro èrò lẹ́yìn. Tó bá wá jẹ́ pé lóòótọ́ òun náà ní òbí láyé, ó ní ìyá, ó ní bàbá. Ẹ̀yin òbí ẹ̀, ẹ̀yin náà ẹ jáde o. A lè sọ pé kinní yìí ó ń pretend ni, kó má jẹ́ pretense o. Ó lè má jẹ́ pretense o. Ó lè jẹ́ pé mi èṣù yẹn ń wà ní o. Gẹ́gẹ́ bí alábíamọ, àsìkò tẹ́yìn náà ní ìdí láti rìn lórí ọmọ yín rèé o, láti rìn pé irú àdánwò yìí kó má tiẹ̀ ṣẹlẹ̀ sí mọ́, ìrònú yín lọ para mi kó má ṣẹlẹ̀ sí mọ́. Torí gẹ́gẹ́ bí alábíamọ, bàbá rò sọ́tún, a gbọ́dọ̀ rò sósì náà. A lè sọ wípé ó ń pretend ni, kó má jẹ́ pé ó ń pretend, kó jẹ́ wípé àwọn ayé náà tún wọlé sí lára nídàkejì. Kò sẹ́ni tí mọ́ńdàlá ò wo ipò tó wà ní orí social media yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jù lọ tàbí tí ò tó náà fẹ́ wà nípò yẹn o, wọn ò rí débẹ̀ ni o, wọn àrípò yẹn dé ni o. Ó ní mo sọ fún yàn pé, mo sọ pé nànà títì, a bloody nànà títì, Ọlọ́run lè fún ní fíìmù, Ọlọ́run lè fún lórúkọ. Ẹ lọ wo gbogbo ẹ tó bá lórúkọ, gbogbo àwọn tá a lórúkọ kọ́ la lọ́pọlọ o. Tẹlòmíì lórúkọ, ẹlòmíì lórúkọ, kì í ṣe di tíátà nìkan mò ń sọ, mò ń sọ di fújì, mò ń sọ di high life, mò ń sọ di gbogbo àwọn, mò ń sọ ní musical, mò ń sọ ní acting line. Gbogbo àwọn tó bá ní orúkọ kọ́ náà máa ń lọ́pọlọ. Ọlọ́run kì í sábà fún yàn méjèèjì papọ̀. Mi ò sọ pé kò sí ẹni tó ní o, àwọn tó ní tí wọ́n lọ́pọlọ wà o, torí èèyàn ń Dangote o. Gbogbo nǹkan tẹ́yìn kan ò believe pé ó lè ṣeé ṣe láyé ní Dangote ń dáwọ́lé, ó sì ń rí i ṣe o. Ọ̀tẹ́dọ́lá, gbogbo nǹkan tó ń ṣe, ó sì ń rí i ṣe o. So nígbà míì náà, tí owó bá wà lọ́wọ́ èèyàn, tó o bá sọ̀rọ̀, even tọ́rọ̀ yẹn ò bá ní wéètì, owó tó wà lọ́wọ́ rẹ yóò mú kí ọ̀rọ̀ yẹn lówúra. Kò ní tí ó sọ láàrin ìpàdé mọ̀lẹ́bí, ṣùgbọ́n tí ò bá tí ì dé, wọn ò ní take decision. Àìjẹ́ lágbájá ó dé o, ọ̀sọ́rọ̀ kan gidi tí ó sì sọ.
Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé owó ẹ̀ ní Makachukwu wà, owó ẹ̀ lówó wà, owó ẹ̀ lówó wà. So mọ́rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n o. Ẹ jẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n o. Ayọ̀ ní pààyàn o. Ayọ̀ kì í ṣe nǹkan kan fún yàn ju kó pààyàn lọ. Yóò bá ti lè yà láyọ̀ jù, yóò pààyàn ni o. Ẹ wo risk tó kúrò lórí ọmọbìnrin yìí. Tó bá wá wù ọ́ náà tó fara rẹ lọ lékú yẹn lọ́wọ́. Ọlọ́run tó jẹ́ kí o rí gbogbo orú eléyìí, Ọlọ́run fẹ́ fi hàn ẹ́ pé ọ̀nà ibi tó ń gbà yẹn yìí sọ̀nà ni, torí ò ní jọ́mọ tèmi kí n tó bẹ lọ́hùn kó o padà rú bẹ̀ yẹn. Tó o bá padà rú bẹ̀ yẹn, máa dì sóhun yẹn láyé mi, tó bá jọmọ bí inú mi. Ikú tó fẹ́ pààyàn tó síyàn ní fìlà, ọ̀rọ̀ tí ó tó lè sọ ọ́ dẹdun arinlẹ̀, tàbí kí wọ́n káwọn èèyàn tiẹ̀ lọ gbé wọ́n náà pa, tàbí kó o má jẹ́ èèyàn mọ́. Ọ̀rọ̀ yẹn, Ọlọ́run wá bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ yẹn lọ ní fúfú yẹ báyìí, ó tún wá padà sí that same risk. Ah, anyway, ọmọ Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Tọmọ Yorùbá bá ṣe bẹ́ẹ̀, kò ní rí support ẹnìkankan nínú mọ̀lẹ́bí ẹ̀ mọ́, torí ẹ̀mí ṣe pàtàkì já fún àwa ọmọ Yorùbá ju owó lọ. Lóòótọ́ lówó náà ṣe pàtàkì, ṣùgbọ́n ẹ̀mí ṣe pàtàkì ju owó lọ. Owó, value wo lówó ní? Tí n bá mú 1,100 yẹn lójijì báyìí, mo lè fà yà, mo lè fàbẹ́ gé, yóò gé náà, mo lè dáná sun, yóò jó náà. Ṣùgbọ́n tí n bá mú 100,000 yẹn, tí n bá fi 100,000 yẹn ṣe ń ló important. Ó ní owó yẹn kì í ṣe owó. Otherwise, àwọn kan ò ní máa ṣiṣẹ́ for years, kí wọ́n wá ṣiṣẹ́ débi pé wọ́n ní bíi 40 million lọ́wọ́, kán wá kó gbogbo owó yẹn, kán lọ withdraw ẹ̀ ní báǹkì, kán lọ ra mọ́tò 30 million nínú ẹ̀. Ṣe bí owó tó ní ló ti dànù yẹn? Ibi tó jowó lọ ní máìdí ẹ̀ ló fowó rà yẹn. So owó ò ní value rẹpẹtẹ. Níta bá fowó ṣe gangan gangan gangan, òun gangan òun gangan ní value owó tó wó ní. So mo kọ̀ jáde pé kí n má ṣàlàyé dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọ̀rọ̀ yìí kọ́gbọ́n o, ẹ fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n o. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká gbé egun eléegun o. Gbogbo òwò tó wá jẹ́ pé o ti gbé egun eléegun, gbogbo bọ́lọ́run ó ṣe yọ ẹ́ tí ò ní ní ìpalára, Ọlọ́run á bá mi yọ ẹ́ o. Ọkùnrin míì ti gbé egun eléegun lóbìnrin, obìnrin míì ti gbé egun eléegun lọ́kùnrin. Bí èyí tí mò ń sọ lẹ́ẹ̀kan pé ó yẹ ká adjust díẹ̀ nínú bí a ṣe máa ń jẹ́ kí life obìnrin wà valueless yẹn, pàápàá jùlọ nínú mọ̀lẹ́bí tó jẹ́ pé ọkùnrin la máa nìkan la máa gbóríyìn fún. Náà kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Tí ọkùnrin kan náà tó bá gòkè, ẹ kan sára sí ìyàwó ẹ o. Tẹ bá gbọ́ àti máa ṣe bọ̀, ẹ kan sára sí wọn o. Mi ò sọ̀rọ̀ ẹni tó ti lówó tán kó tó fẹ́yàwó o. Mi sọ̀rọ̀ ẹni tó ti lówó tán kó tó fẹ́yàwó. Kódà ẹni tó ti lówó tán kó tó fẹ́yàwó gan, tó bá rí ìyàwó gidi fẹ́, owó yẹn máa pọ̀ sí i. Tó bá fẹ́ aláburú ìyàwó, owó yẹn ó padà run. Tí ò bá tiẹ̀ kú síwájú owó yẹn, kó pàdánù kó lè jogún owó. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, bí ọkùnrin ṣe ń gbé obìnrin lọ́wọ́ sókè pé ọkọ mi ló gbé mi, bẹ́ẹ̀ náà lára àwọn obìnrin tó jẹ́ pé àwọn ni wọ́n ń gbé ọkọ wọn lọ́wọ́ sókè. Kò sí yàtọ̀ nínú méjèèjì, ìyàtọ̀ kankan ò sínú méjèèjì. Bá a ṣe rọ́kùnrin tó bà tìyàwó jẹ́, bẹ́ẹ̀ lára obìnrin tó bà tọkọ jẹ́. Bá a ṣe róbìnrin tí ọkọ ń tara rẹ̀ sóríire, bẹ́ẹ̀ lára ọkùnrin tí ìyàwó rẹ̀ náà ń tọra rẹ̀ sóríire. Kò júra wọn lọ. Ọ̀dọ́ supremacy wà nínú ìran tiwa wípé ọkọ Ló lórí aya, ọkọ ló lórí aya. Níwọ̀n ìgbà tí ọkọ kò bá ti misbehave sí, àti ìyàwó bá ti misbehave sọ́kọ, ẹ jẹ́ káwa náà pọ́n wọn lé, ẹni àpọ́nlé ni wọ́n. Bá a bá ti ẹ̀rọ tọjọ́ kan, ọjọ́ kan nira yẹn tí wọ́n fẹ́ ní ìsọ̀kalẹ̀ àǹfààní nǹkan tí ó dùn àwa nú, tá a máa dunnú pé ìyàwó mi bímọ, irú kẹ́tì ẹ̀rọ irú ìnira ọjọ́ yẹn lásán, ká ro irú ìnira ọjọ́ yẹn lásán, ká fi máa pọ́n àwọn obìnrin lé. Ẹ jẹ́ á pọ́n àwọn obìnrin lé. Gbogbo ìwọ tí o bá fẹ́ marry, àbí o ní boyfriend, o ní girlfriend, owó secondary lówó o, ìwà ló ṣe pàtàkì jù o. Inú ìran wo ló ti tẹ́lẹ̀? Mo sọ fún yín tẹ́lẹ̀, tí èèyàn bá fẹ́ marry nígbà ayé àwọn bàbá wa, àwọn ìdílé ìyàwó wọn wà á tọpinpin ìdílé ọkọ, àwọn ìdílé ọkọ wọn wà á tọpinpin ìdílé ìyàwó, kó má jẹ́ pé àwọn àrùn hereditary, àrùn burúkú kan wà nínú ìdílé wọn tí ó lè kó bá ọjọ́ ọ̀la ọmọ tiwọn. So mo bẹ̀ àwọn òbí ọmọ yìí, eléyìí tó gẹ́ o, Ọlọ́run ti sèfù ẹ̀, Ọlọ́run ti yọ kúrò nínú àdánwò ayé eléyìí, kọ́mọ̀ tó kọrun ara rẹ̀ lọ wọ àdánwò míì o. Ọgbọ́n tí mo kàn fẹ́ ká kọ́ ń bẹ̀ náà nìyẹn, èèyàn máa kóòtù òjìrè, torí kì í ṣe nǹkan tó dùn mọ́ yẹn, kì í ṣe nǹkan tí àgbàlagbà ọmọ yọnu tsọ̀tsọ̀tsọ̀tsọ̀ sí. Mo fẹ́ ká kọ́gbọ́n nínú n tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú lórí igi ọ̀pọ̀tọ́. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa wípé ọdún ayọ̀ la ṣe o.